One, two, three. One, two.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run aláàánú lórí ọ̀fẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. A ti dá ohun gbogbo padà sọ́dọ̀ yín torí pé ẹ ṣeun. Bàbá, gba ọpẹ́ wa o.
Àmín Jésù.
Àwa fi ara padà síbi epo ara. Olú erùpẹ̀ ni wá, ó padà di erùpẹ̀. A dá àgọ́ ara yìí padà sípò erùpẹ̀. A sì fa ẹ̀mí náà padà sí ọ̀dọ̀ Olódùmarè. Bàbá, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Olúwa, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Bí ó ti ń lọ lọ́wọ́ àlàáfíà, gbogbo ara tó kù, Olúwa, ṣààbò de ara náà o.
Àmín Jésù.
Ṣe ọ̀wọ̀ de ara náà.
Àmín.
Ṣe àlàáfíà fún ara náà o.
Àmín.
Má fi ìdílé yìí sílẹ̀, má fi ẹgbẹ́ yìí sílẹ̀.
Àmín Jésù.
Máa wà ní gbogbo alọ́jọ́ gbogbo.
Àmín.
Ká lè máa dúpẹ́ títí.
Àmín.
Láṣẹ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Nígbà tí a fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àwa ti fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, èkuru fún èkuru, ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí o lè rí bí ara òun tìkálára rẹ̀ tí ó sì lógo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun fi lérí ohun gbogbo gbà fún ara rẹ̀. Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá wípé ìbùkún ni fún àwọn òkú tí wọ́n kú nínú Olúwa, nítorí wọ́n sinmi nínú làálàá wọn, iṣẹ́ wọn sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Jésù Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, a sọ pé ẹ ṣeun Olúwa. A ti dá eérú padà sí eérú, a ti dá yẹ̀pẹ̀ padà sí iyẹ̀pẹ̀. Ọmọ rẹ̀ fún ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, ní àṣẹ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.